Níbi tí Àbíyè ti ń làjà làbídèmí gún un lọ́bẹ̀ pa sí. Ọmọbìnrin ẹni 40 ọdún kan, Àbíyè Friday, ló pàdé ikú òjijì lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé tó kọjá yìí pẹ̀lú bí ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Abídèmí Ògúntúyì ṣe gún un lọ́bẹ̀ pa nílé tí wọ́n jọ ń gbé ládùúgbò Ìbákà nílùú Àkùngbá Àkókò, ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ohun tá a fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ẹnìkan tó jẹ́ ẹ̀gbọ́n olóògbé ọ̀hún, ẹni tó ní ká forúkọ bo òun láṣìírí, ó ní èdè àìyedè kan ló déédé bẹ́ sílẹ̀ láàrin ọmọkùnrin ẹni ọdún 23 náà, èyí tí àbúrò òun fẹ́ bá wọn yanjú. Ó ní kò sẹ́ni tó lè sọ ní pàtó ìdí tí Abídèmí fi fi oníjà rẹ̀ sílẹ̀ tó sì wáá dojú ìjà kọ Àbíyè tó ń gbìyànjú àti parí ìjà tó wà láàrin wọn. Ó ní kàyééfì ló jẹ́ lójú àwọn nígbà tí ọkùnrin náà sáré wọlé láti fa ọ̀bẹ yọ, èyí tó fi gún àbúrò òun láyà lọ́nà bíi 15. Kódà, ẹ̀gbọ́n olóògbé kan tí wọ́n ń pè ní John Friday gan ló ní ó tún fara gbà nínú ìṣẹ̀lẹ̀ náà pẹ̀lú bí Abídèmí ṣe gún un lọ́bẹ lápá nígbà tó ń gbìyànjú àti gba àbúrò rẹ̀ sílẹ̀ lọ́wọ́ ikú òjijì. Ó ní lóòótọ́ làwọn èèyàn kan sáré gbé obìnrin náà dìgbàdìgbà lọ sílé ìwòsàn, àmọ́ nígbà tí wọ́n dọ̀hún, dókítà sọ fún wọn pé ẹni tí wọ́n gbé wá ti kú. Ọ̀sẹ̀ tó kọjá yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo wọ́ afurasí ọ̀daràn náà lọ sílé-ẹjọ́ májísrèétì kan nílùú Àkúrẹ́ fún ẹ̀sùn ìpànìyàn àti ìgbìyànjú láti pààyàn. Ẹ̀sùn méjèèjì yìí ni Simon Wada tó jẹ́ agbèfọ́ba ní ó tako abala 321, 319, àti 365, 355 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Agbèfọ́ba dábàá pé kí wọ́n fi olùjẹ́jọ́ ọ̀hún pamọ́ ná sọ́gbà ẹ̀wọ̀n Olókùúta títí tílé-ẹjọ́ yóò fi rí ìmọ̀ràn gbà láti ọ́fíìsì àjọ tó ń gba àwọn adájọ́ nímọ̀ràn. Agbẹjọ́rò olùjẹ́jọ́, Amòfin Adéọlá Káyọ̀dé, nínú ọ̀rọ̀ tirẹ̀ bẹ̀bẹ̀ fún sísún àsìkò díẹ̀ síwájú kó lè ráàyè fèsì lórí àbá tí agbèfọ́ba fi síwájú adájọ́. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, adájọ́ DS Shekoni ní káwọn ọlọ́pàá sì fi afurasí ọ̀daràn ọ̀hún pamọ́ sí ọ̀dọ̀ wọn ná títí di ọjọ́ 7 oṣù kẹwàá ọdún tá a wà yìí, nígbà tí ìgbẹ́jọ́ yóò máa tẹ̀síwájú. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.